Bọ̀ṣẹ́ ní gbogbo ẹ̀yin obìnrin tẹ́ pè sórí show yẹn, gbogbo èpè tí Lizzy ṣe yẹn, orí ọmọ yín ló máa lọ, nítorí pé ẹ̀yin gangan fúnra yín òpònú ni yín. Torí obìnrin tó bá gbọ́n, tó jẹ́ alálùbáríkà, ẹ̀ ní follow orú èpè tí ọmọ obìnrin yẹn tó ń ṣe yẹn. Obìnrin tí mi mọ̀, tí mi rí, tí mi bá sọ̀rọ̀ rí, èmi àti òjò ní nǹkan kan rí, mo fi Ọlọ́run ṣe ẹlẹ́rìí, àdàbí tó bá jẹ́ wípé mo ṣe show fún Lizzy rí ni nìkan ni kò ní jìyà ẹ̀. Ṣé wá rélé tó ṣe yìí, ó ti jẹ́ tán o. Mi ì lẹ́nu o, mi ń kọlù yàn, àmọ́ tíyàn bá kọlù mí, ẹ rí i pé gbàdáwọn yẹn ní arẹ ẹ má dá lóhùn, ìtúrẹ́ mo yẹ dákẹ́ ni mo ṣe dá lóhùn. Bọ̀ ṣe rí wíwá tí mo wá yìí, mo kàn fẹ́ sọ fún ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀, ẹ̀yin oní comment sọnù, ẹ̀yin caller tẹ́ ẹ̀ ń pè, ẹ̀yin oní comment sọnù àti caller orí show ẹ̀dẹ̀ pagbo yí mi káàbí kí náà pe dìmánà yẹn, but he refused to pick up the call. Ó kàn yẹn pé nítorí pé ọ̀rọ̀ yẹn ò kàn ní ìlú òyìnbó lájọ wa o, and I know right, mo mọ nǹkan tí mo lè ṣe. But tó bá yẹ pé bó ṣe ń ṣe yẹn tí wọ́n pè sórí show láti máa ṣe ìpè fún ìrandíran ẹ̀, orí àmú ẹ̀ ní gbogbo ìpè yẹn máa lọ. Gbogbo ẹnu ni mo fi sọ. I won't mention that stupid lady's name in here because ọ̀pọ̀lọpọ̀ yín ò mọ̀ pé woman yìí, gbogbo nǹkan tó ń ṣe yẹn, oògùn òkìkí ló ń wá. Ó ń ṣe oògùn òkìkí ni. Tí kò bá tí ì búyàn, bóyá oògùn owó tó ń ṣe fún yẹn kò ní ṣiṣẹ́ dáadáa, ó likely kó jẹ́ pé owó yẹn ti lọ́lẹ̀, ó wá ṣe oògùn òkìkí. Oògùn òkìkí yẹn ni wípé the more tó bá ṣe ń fa wàhálà, ẹ mọ̀ pé ọmọ Yorùbá lèmi, ọmọ Yorùbá tó dẹ̀ jáde ni mí, ọmọ Yorùbá tó mọ ọ̀tún sí òsì ni mí. So kóbìnrin kankan máa wá síbí bá máa sọ fún mi pé ṣé èmi ò mọ̀ kóbìnrin smart? Tóbìnrin bá smart, àwa smarter than obìnrin. Mo dẹ̀ rí lady yẹn because mo rí pé oníṣẹ̀ṣe ni, mo ṣe fẹ́ download ìwé tó yẹ sọ̀rọ̀ yẹn, ó rí bákan lára mi, but I'm not going to say anything about her. Tó bá rí kinní kò náà fọpọlọ gbé. Irú èmi kọ́ ló máa lo obìnrin smart fún 32 years still counting lórí ìyàwó, but inú ló ń bí wọn. Ẹ rí àwọn ọ̀pọ̀lọpọ̀ obìnrin kan l'Amẹ́ríkà tó ń pẹ́ àwọn caller yẹn, wọ́n ti skip medication wọn. Ìmí sọ, ó ní ilé àlòkù là ń gbé, ìmí ní àlówó lọ́wọ́, ẹ̀dẹ̀ ń jealous, àlówó lọ́wọ́, ẹ̀dẹ̀ ń jealous wa wá, ẹ̀dẹ̀ ṣe fi wálẹ̀. Tẹ́ bá wá wo ọ̀pọ̀lọpọ̀ tó ń sọ pé èèyàn ń gbà ilé ńlá yẹn, olórí burúkú nù wọn. Àwọn caller ni mò ń bá wí báyìí, ẹni pé mi tí ì ráyè ọmọbìnrin yẹn rárá, but àwọn caller, àwọn tó ń support evil, àwọn tó ń support evil spirit, àwọn tó ń support evil spirit, mò ń bọ̀, gbogbo wọn yẹn ni mò ń bá wí báyìí. Wọ́n wá ń pè sórí kújọ woman kan ń pè, ẹ̀ẹ́dẹ̀ nílé fojú yín hàn, ẹ̀ẹ́dẹ̀ wá ń kọ́nà. Tó bá bí gba ọmọ kò ní kù kan pẹ̀lú èpè tó ń ṣe yẹn. Number one, ẹ̀ lè súnlé. Ìwọ tó ní mo ti fi sọ̀rọ̀ rí, ìwọ tó lọ́mọ méjì tó ra eight bedroom, ẹ wá fi gbogbo lé rent 24 hours, ẹ nílé sunú lé. Now you are ẹ kàn bọ́ sórí Facebook ẹ round èmi tí ẹni tí mi bá sọ̀rọ̀ rí, tí mi ṣẹ̀, ẹ dẹ̀ máa mo sọ fáwọn èèyàn kan bá wádìí ọ̀rọ̀. Àwọn stupid boys náà kan ń comment lórí bí ẹ wádìí ọ̀rọ̀. Mi ò ṣe this girl, èmi àti òní nǹkan kan pọ̀. Ó tún lọ parọ́, ó lé mi lọ ba òun jẹ́ lọ́dọ̀ bàbá Aláàfin. So bàbá Aláàfin ló ráyè kéèyàn máa gbé borò fún. Ẹ ti gbàgbé ọ̀rọ̀ yìí, ọgbọ́n máa rán yín létí bọ́njọ́ tí bá máa stage show yẹn. Ó kú, mo fẹ́ kí lẹ́yìn ọ̀la sọ́túnla máa stage show fún àwọn èèyàn. Ẹ ti gbàgbé ni, ó wà lára ẹni tó bayé Bádírájẹ́dẹ̀ ní. This same lady, ó wà lára ẹni tó da ààfin rú, ó wá ń parọ́ mọ́ èmi. Tó bá jẹ́ pé ọ̀rọ̀ tó sọ yẹn lórí pé mo lọ bà òun jẹ́ àbí mo ṣe kankan, tí ọ̀rọ̀ yẹn ò bá rí bẹ́ẹ̀, Lizzy máa yaṣọ ọmọ rẹ̀ lórí live ni. Gángan ni Lizzy máa ṣe tó máa fi kú. Mi ò ní sọ jù yẹn lọ. Bọ̀ṣẹ́ wá rí fún ẹ̀yin caller, ẹ̀yin olórí burúkú tẹ́ gbé sórí agbo apagbo yín mi ká, olórí burúkú yín, ẹ̀ lè unveil kẹ ẹ ṣe sọ orúkọ yín, kẹjẹ́ kémi àti ìtọ́gbò tẹ wàá lo òyìnbó ẹ̀ lọ́kọ̀ ara ń ta yín, ẹ̀ rókódó, òbò yín ti hewu, ẹ̀ rẹ́ni dóyin tó wà nù statement yín, wọn rẹ́ni dó wọn, òbò wọn ti hewu. Kí a bá tiẹ̀ rí tó bá tiẹ̀ lè bá wa kó àwọn bíi 2 million wá, ọkùnrin 2 million wá, Kó wá máa dún àwọn olórí burúkú ilẹ̀ Amẹ́ríkà. Òbó wọn ti ewu wọn rókódó, ara máa ń kọ́ wọn ni. Ẹ mọ̀ pé àwọn tí wọn bá rókódó bá ara máa ń kọ́ wọn, máa sọ̀rọ̀. Ó ń sọ̀rọ̀ pé àwọn àgbélé àgbékù tí ò bá sí pélé ti ṣú, máa ṣí street mi fún yín. Àwọn tó ń gbé ní àdúgbò mi is most quiet. Àwọn tó bá ń gbé lamẹ́ríkà, wọ́n mọ̀. Ẹ wá ń sọ̀rọ̀, ẹ ń pè sórí aago, ẹ ń sọ̀rọ̀. Èmi tí mo jókòó dẹ́jẹ́ tí yóò kọ́ bring orúkọ wa out nítorí ìyàwó mi comment, ṣé kò ní comment mọ́ ni? Àbáyé ò fẹ́ dání. Èmi ò tí ì ráyè nítorí mo gbọ́ ọ̀sán bí big sister mi lẹ́nu. Ẹ̀rí pé lè tí mo ṣe kọ́là ni mo sábà sọ̀rọ̀ yìí fún. Àmọ́ àdàbí tó bá jẹ́ pé èmi fúnra mi báyìí mo ti fi ọwọ́ mi wá wàhálà lọ́dọ̀ woman yẹn rí, bọ̀ tí mi bá wá wàhálà ṣẹ́rí gbogbo èpè tó ń ṣe yẹn orí ẹ̀yin kọ́là olórí burúkú tẹ́ ẹ pè sórí àpò àpagbo yìí mi ká yẹn, ayé yìí máa bàjẹ́ ni. Ẹ̀yẹ ò ṣe ọ̀fẹ́. Mo mọ̀ pé mo sì máa mọ̀ ara wa ń ta yín. Ẹ lè lọ́kọ because ìwà tó yẹ kẹ́ ẹ wù kó yẹ kẹ́ fi lọ́kọ, ẹ lè wú, ẹ níwà. Irú yín ló ń lọ́kọ síta. 20 something years sẹ́mi àti ìyá mi ti wà ń bí rèé. A dẹ̀ ti pé 32 years tá a ti fẹ́ra wa. Kí ló yẹ tára wa ń kan yín? Olórí yín gbéwìrì àbí kí náà pé fàgbégòdù, ó bọ́ sórí TikTok, ó bọ́ sórí Facebook, ó ń bá ayé gbogbo èèyàn jẹ́, ó ń pick èèyàn lójoojúmọ́. And you believe that lady is something? Ẹ believe pé lady yẹn ò need medication? Ìwọ wá ń pè ẹ̀yin tẹ́ ẹ lọ ra lélà ò mà lè sun. Ẹ ti fi gbogbo yàrá yín rent tán. Ó wá fi èmi tó yẹ pé mo ní four bedroom, mo ní three lókè, ìsàlẹ̀ mi fẹ̀, mo tún ní ìsàlẹ̀. Ẹ má máa ṣẹ́rí. Please, before you make any comment, ẹ jẹ́ ká máa read dáadáa. Even tó bá jẹ́ mi gangan ni mo sọ̀rọ̀, first of all, listen to me. Ah, má jẹ́ ń leave kọ́là sórí ẹni tó ní kí n bá wí yẹn gangan ló jẹ́ kí n leave mi fẹ́ ọ̀rọ̀ ẹ̀ sórí àwọn kọ́là yẹn. Àwọn gangan náà sòótọ́ ọ̀rọ̀, brother mi, tí wọ́n bá sòótọ́ ọ̀rọ̀ fún woman yìí, woman yìí yẹ kó wà láàyè ẹ̀dẹ́ jẹ́ ni kó máa jẹ mùdùmùdù náà, kó lè sùn, kó lè wó wàá jáde lẹ́ẹ̀mẹjọ. Àti ẹ̀yin kọ́là mi, màá tún fún yín, ẹ má bínú. Àti àwọn idiot, àwọn ọmọ kọ̀ọ̀kan tó yẹ pé àwọn ọmọ àkọ́bí mi àti second born mi lè fìdí ìdílé yín for 5 years. Ẹ sọ fún mi pé mi wo monetization lórí Facebook. Ẹjọ́ torí Ọlọ́run, èló ní Facebook ń san o? Torí kò yé mi. Mo níṣẹ́ mi, ìyàwó mi níṣẹ́ mi, àwọn ọmọ mi níṣẹ́. Kó dà dórí last born tó bá gbọlúdá tó lọ ṣe summer job. So what are you people talking about? Ari Almaroof, mo gentle láyè mi ni. Gbogbo ẹ̀ tẹ́ ń tẹ̀lé mi, ẹ mọ the kind of show tí máa ń ṣe. Before you make any comment about Ari Almaroof, go back to my three four comment. Ẹ wá sísàlẹ̀, ẹ kọ́kọ́ wò ná. Ẹ wò pé ẹ jẹ́ kí n gbọ́ nǹkan tí màá yìí sọ. Ṣé màá yìí ṣe lóòótọ́? Àwọn tọ́jọ́ ń ṣe ságà gan sọ, ó lóun lọ sórí péèjì mi, òun ò rí. Ẹ jẹ́ kí n wá clarify ti Anamayowa. Some of you doesn't get something right. Àwọn kan ní ẹ èèyàn wá bá mi. Anamayowa ò wá bá ẹ̀mí o, ó ṣe show lórí ẹ̀ ni. Yes, ó ṣe show lórí ẹ̀, kì í ṣe pé ó bá mi sọ̀rọ̀. Wọ́n ní ẹ má bá sọ̀rọ̀ o, ó máa gbọ́ ọ̀nà sí recording. Ẹni tó ṣe show lórí ẹ̀ mọ̀ nǹkan tó ṣe tó di pé ìyẹn fi sọ yí pé ọ̀rọ̀ èmi àti ẹ̀ bó ṣe ń ba ayé wa jẹ́, kò ráyè tiwa bàjẹ́, torí bó ṣe ń ṣe ó tún bàjẹ́ fún ní, ó dẹ̀ ń da fáwa. Èmi ní gbogbo nǹkan tó ń ṣe yẹn, orí ẹ̀ ló máa padà sí. But tí ọ̀rọ̀ yẹn bá jáde pátápátá, gbogbo ilẹ̀ máa mọ evil. Ó máa ṣe ẹ̀sìn kúrò lórí Facebook ni, kódà ó máa ṣẹ̀sìn kúrò láyé ni, nítorí pé ẹni tí mi ò bá tọ́ tó bá wá tọ́ mi, mo máa ń lọ jẹ́jẹ́ ni. Bàbá jẹ́jẹ́ ni mí. Mo dẹ̀ gbọ́ Yorùbá, mo mọ̀ túmọ̀ Yorùbá gan. When I talk, I know what I'm saying. Ìmọ́lẹ̀ mo rí ẹ, ìmọ́lẹ̀ Yorùbá kò ní bàjẹ́. When I'm talk, I know what I'm saying. Mi kàn ń sọ nonsense jáde lẹ́nu, mi kàn ń ta nǹkan tí ò yẹ kéèyàn gbọ́. Máa advice ọkùnrin, máa advice obìnrin. What else do you guys want? Kẹ́ẹ̀kan wà àkókò ríyàn kan, ó wá ń wá àwọn tó bá ti ní òkìkí lórí Facebook, àwọn táwọn ayé ti mọ̀. Now she started doing it. A máa wo comment, a máa ṣépè. Mo fi Ọlọ́run búra lẹ́ẹ̀kan sí, mo fi Ànábì tẹ̀lé, mo tún fi Jésù gan búra, mo fi fọ́ ọ̀pẹ̀lẹ̀ Ọ̀rúnmìlà, gbogbo ẹni mo fi búra. Èmi àti ọmọbìnrin ò ní anything. Wọn láti 2019 ló ti lé mi àtìyàwó mi sínú. Ó lọ́kọ, ò gbádùn ọkọ ẹ̀, ó fẹ́ máa disturb tèmi. Ṣé wàá rí gbogbo ẹ̀yin kọ́ ló fò, ẹ̀yin oní comment sọnù, ẹ jẹ́ lọ tún ayé yín ṣe.
Nítorí pé ayé yín máa padà bí dàbí ayé arábìnrin yìí ni. Gbogbo èpè tó ní kálukú wọn wá ń ṣẹ́ wọn, mo mọ̀ pé máa padà wò ó. Olófòónù wọn dẹ̀ máa wà lábẹ́ comment tó máa wò ó lábẹ́. Ayé yín máa bàjẹ́ sí mi lọ́wọ́ ni. Ó dàbí pé ẹ mọ̀ mí. Tẹ́mi bá dẹ̀ ń bínú, mi ń bínú. Àwọn òjókòó sórí bíi láti wá gbowó mọ́dé. Èló ni owó monetization? Ṣé ẹ̀ ṣí èrè ṣọ́fẹ́ fún mi ní $30 lójúmọ́ àbí lọ́sẹ̀ ni lórí monetization? But èmi wá síbí báyìí fún gbogbo ẹ tẹ́ ẹ jẹ́ brother fún mi, ẹ tẹ́ ẹ jẹ́ ẹ̀gbọ́n fún mi, ẹ tẹ́ ẹ jẹ́ àbúrò fún mi. It doesn't matter bóyá mo kéré sí ẹ, mo sì lè sọ̀rọ̀ tó yẹ pé wàá rí ọpọlọ mú nínú ẹ̀. Ṣó ti yé yín? Kí ni mo ṣe? Ó dẹ̀ bọ́ bí ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbé mi ṣépè. Wọn ló ti gbọ́ ọmọ mi ṣépè darí láàárọ̀ yìí, ó ti gbá àwọn ìyàwó mi ṣépè darí láàárọ̀ yìí. Ẹ jọ, kí ló pa wá pọ̀? That is the question tó yẹ kẹ́ máa béèrè nìyẹn. So just because my wife wà lára àwọn tó máa ń sọ̀rọ̀, ìyàwó mi ò ní ẹ̀tọ́, kò lẹ́tọ̀ọ́ láti comment mi kankan àbí láti ṣe ẹ̀kọ́ rẹ̀. Woman yóò tẹ̀ wá ń dárúkọ ẹ̀. Òbó wọn ti jinmi, òbó wọn ti gbẹ. Ṣé mo pé mo dẹ̀ máa sọ kan lórí internet pé tó o bá mọ̀ yìí pé o ò ní story tó dáa, má wulẹ̀ wá sórí TikTok, Facebook. Irú èmi yìí sìn, ẹ lọ wá wọ́n ẹ mọ̀ pé tó ti sọ pé your story is loading. Kí ló lórí burúkú tó máa ń sọ̀rọ̀ ẹ̀ ń jẹ́ náà alájà á ní your story is loading. Story mi ò load láti 2019. Ìgbà tèmi àti yẹ sábọ̀dù gan ní pàǹtá ayanjú ẹ̀ ni. Màmá dẹ̀ padà sọ pé òun lo lábírípo ló ń lò fún mi, òun lo láìpo fún mi, èmi lọ́yọ́ mèsì. So ibo lọ̀rọ̀ ti jáde? Ẹni tó yẹ pé òun ló wọnú ààfin tó lọ bààfin jẹ́, ó wá lé mi, ó lé mi, èmi lèmi tú ààfin, èmi mú òfófó Ọ̀yọ́, èmi mú ọ̀rọ̀ Ọ̀yọ́, mo wá sọ síta lémi tí mo fẹ́ràn ìlú mi dákú. Ìyá mi gan máa ń bá mi jà pé mo fẹ́ràn ìlú mi ju family lọ. Àmọ́ tó bá yẹ pé mo ṣe bẹ́ẹ̀, àgànjú àdá. Àmọ́ tí n bá ṣe bẹ́ẹ̀, òòṣà tó le jù lọ́yọ̀ọ́ ni mo dárúkọ yẹn. Àwọn tó bá jọmọ Ọ̀yọ́ wà ń bì, àgànjú ló máa da fọmọbìnrin yẹn. Ó wọnú ààfin, ó balẹ̀ ọlá jẹ́. Ó wọnú ààfin, ó lé àwọn ọmọ alálùbáríkà kúrò. Ó wọnú ààfin, ó instigate a lot of stuff sáàárín àwọn ẹbí. Ó wá mú gbogbo àwọn ìyàwó aláàfin kéékèèké, ó tọwọ́ bọ̀ wọ́n lójú. Mi ò jáde fún o, mi ì tí ì jáde fún o. Ayé àdá o. Múra náà mi mọ wáì tó yẹ pé ẹni tó bá sòótọ́ náà wá against. Ọlọ́run mà ní jẹ́ ó bàjẹ́ fún ẹ, brother mi. Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́ fún ẹ. Ó mọ̀ àwọn nǹkan tó yẹ pé èèyàn tó dìídì wọnú kíní ẹni tí ò ti ó ní níbo ni bàbá tí ń bo ní ìpàdé ẹlẹ́wọ̀n àtàsíwín, ọmọ Delta tàbí bóńbó ló ti jẹ́, ọmọ tí ò ń ṣe Yorùbá, ó dẹ̀ ń ṣépè fún àwọn èèyàn lórí iṣẹ́ Yorùbá. Ègún dẹ̀ ń ṣépè fún Yorùbá. Àwọn ọmọ Yorùbá dẹ̀ lajúlẹ̀ báyìí, àwọn olórí burúkú, àwọn ọlọ́pọlọ dúdú. Ẹ máa tó ya wèrè jù, àwọn tó wà ń lu òyìnbó, àwọn tó wà lamẹ́ríkà, ẹ̀ ń jealous ni, ẹ máa jealous kú ni. Torí èmi kọ́ ni mo ní kẹ́ ẹ má lọ́kọ, èmi kọ́ ni mo ní ẹ má lọ́kọ yín, èmi kọ́ mo ní ẹ lọ́kọ yín tánú òtútù. Ṣé mi àtìyàwó mi ò ń jà ní? Kí ló fẹ́ lé mi ta fún? Ẹ mọ ọdún tí mo ti ń fẹ́ ni, ṣé ṣí èrè ni? Ẹ tó wà nù wọn gan, èmi ò pé age tí mo ti ń fẹ́ ìyàwó mi. 32 still counting, à ń lọ ṣe 33 nsìn tá a ti wà. Ẹ wá rò pé ẹ lè wọ́. Sister mi ti jáde, ọ ti sọ wọ́n ní they are jealous. Jealous ẹ ló máa pa yín. Mo kò wá sólè kékeré ni. Èmi ò ní ṣépè o, èmi ò ní bu o. Ṣé mọ̀ pé ẹni tó bá lọ́mọ, tó bá fẹ́ kí ọmọ ẹ lálùbáríkà, o ò ní ṣépè fọmọ ọlọ́mọ. Ẹ ṣe yẹn lé ní. Ẹni tó bá lọ́kọ, tó o bá fẹ́ kí ọkọ ẹ lálùbáríkà, o ò ní ṣépè fọkọ lọ́kọ. Ẹni tó bá wá níyàwó, tó dẹ̀ fẹ́ kí ìyàwó ẹ ní àlùbáríkà, o ò ní ṣépè fún ìyàwó oníyàwó. Ìwọ tó o bá níyà, tó dẹ̀ fẹ́ kí ìyá ẹ lálùbáríkà, o ò ní ṣépè fún ìyá oníyà, in as much tó o bá ti wá fún mi. Bọ̀ tó o bá bùyá mi, ó di dandan kí n búyẹ. Àwọn caller yẹn, they are just stupid, because àwọn èèyàn mi, àwọn àǹtí mi ti ní kí n má wà fọ́rọ̀ yẹn. Ẹ rí i pé thank you ni mo kọ sókè. Ṣé wá rí ẹ̀yin caller àtẹ̀yin oní comment lórí Pagboyimika? Ṣé rí gbogbo èpè tẹ́ ń ṣe yẹn, orí ọmọ yín, àrọ́mọdọ́mọ yín ló lọ.
Agboyimika tó stage show.
Ó dàbí àti Pagboyimika gangan tó stage show, èpè yẹn lọ sórí ẹ̀, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Tẹ́mi àti ẹ̀ bá jọ kò sí lamẹ́ríkà, yá sá á sá, torí màá fìṣì yẹ́ ẹ̀, màá fìṣì bàbá ẹ̀, màá fìṣì ọmọ ẹ̀. Tá a bá wá já lórí kí n tó àwa tó wá lọ já legally, nítorí pé mo ò ta sí ẹ. Somebody call on your show Tó bá yẹ pé wọ́n gbọ́n Pagboyimika, tó rí ẹ bá pé, tí orí ìyálàyẹ ẹ bá pé ni, this the guy tó ń pè ní Pagboyimika, ẹ bá mi send ẹ sí. Tó bá jẹ́ pé orí ìyá ẹ pé, èèyàn ò ní pè kó máa ṣépè fún mi. Àdẹ̀jọ wà ń bìbà ẹ̀, ó dẹ̀ agree nítorí ọtí ló lọ jẹun olórí burúkú nílé ẹ̀. Ayé ẹ ti bàjẹ́. Ẹ̀yin gan ṣe mọ̀ pé ọlọ́rọ̀ wọ́n máa ní abetí dídí. Ìwọ gangan ni máa ta sí ẹni tó lọ̀rọ̀ gan àníbu. Èèyàn wá ń pè sórí iṣẹ́ wa bú hòtẹ́ẹ̀lì ní à kọ́ stop. Ó dẹ̀ pé ó dẹ̀ mọ̀ wáyé tí wò ṣe gbágbó gbà tá à ń pè é. Olórí burúkú ni ẹ. Èpè tó ń ṣẹ̀ yẹn, Apagboyimika, orí àrọmọdọ́mọ àtìyàwó ẹ ló ń lọ. Mi ì dẹ̀ fẹ́ búyàwó ẹ nítorí pé ìyàwó ẹ ò ṣẹ̀ mí. Kò tí ń bá bọ̀ for somebody to call on your show láti máa ṣépè fún innocent person. Fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ kọ́kọ́, kò sẹ́ni tó bá woman yín ta. She just come all the way kó máa pick comment káàkiri, kó máa ṣe tọ́tọ́tọ́. Àtàwọn ìyá oníkọ́là, àwọn ìyá olórí burúkú tó wọ́n ní woman kan wà ní Texas, èyí kan wà Maryland. Gbogbo data yín náà ti fún wa, a dẹ̀ máa fish yín out bọ̀. Ìpè tẹ́ ẹ ṣẹ́ yẹn, orí àrọ́mọdọ́mọ yẹn ló máa lọ sí, torí mi ń bá tèèyàn jẹ́. Mi ò dẹ̀ ń ṣépè fún yàn, mi ò ṣe ṣó kí n ṣépè rí. Àmọ́ lórí eléyìí, gbogbo èpè yẹn,
Ìyá ìlú òyìnbó ní depression.
Gbogbo èpè orí yín ló ń lọ.
Èmi máa fún yín medication last. Ẹ máa bá mi bẹ̀.
Àwọn ìyá ìlú òyìnbó ní depression, ẹsẹ̀ ẹ máa gba medication yín ni. Ẹ jẹ́ lọ gbógun. Ẹ mọ tó ń ta ọ lára. Ẹ̀yin fans mi, ẹ wo, ẹ bá mi love and like, ẹ share. Ẹ̀yin fans mi, ẹ mọ nǹkan tó ń ta ọ lára. Wọn ò rókó dó, òbò wọn ti gbẹ bí olórí burúkú. Òbò tó yẹ pé tó bá fokó sí, ó yẹ kó máa ṣomi ní kó máa pump dáadáa. Òbò wọn ti gbẹ, ó ti bu ewu gan ti hù ń bẹ̀. Ara yẹn, ìtara yẹn náà fi ń sọ̀rọ̀. So wọn ò ní life, wọn ò fẹ́ rí dùnnú wọn tọkọ-tìyàwó. Ẹ máa wọ́ọ̀ṣì irú wọn tó bá rí tọkọ-tìyàwó kan tó ń pòsì.
Ẹ fi wálẹ̀.
Tẹ́ bá rí tọkọ-tìyàwó kan tó ń pòsì báyìí, inú máa máa run wọ́n ni. Ẹni wọn lówó, ẹ̀dẹ̀ fi wálẹ̀ lọ́rùn náà. Ẹni wọn lọ́lá, ẹ̀dẹ̀ fi wálẹ̀. Ilé wa là ń gbé, mọ́tò wa là ń lò, kí ni tiyín? Ẹni tọkọ-tìyàwó wọ́n tọ wọ́n wá sórí Facebook, wọ́n wá owó monetization àbí owó àbáyé monetization ò fẹ́ da ni. Àbólórí burúkú ni. Àbúrò mi, mo rí ẹ̀jà rẹ̀, ògo Olúwa Ọlọ́run níjó bàjẹ́. Àbúrò mi ò bá òde bá ń sọ fún wọn, máa yà mí lẹ́nu o. Wọ́n lówó monetization. Èmi lọ borúkọ èèyàn kan jẹ́ láàfin bàbá tèmi. So Aláàfin ló wá ráyè láti máa gbọ́ kó máa gbé ìborùn fún bàbá. Àyè ló gba bàbá tó yẹn. Bàbá tó yẹ pé tó bá ṣe ẹ̀ ló tó bá ti sọ̀rọ̀ 3 minutes, ẹ ti jọ sọ̀rọ̀ tó báyìí, kò ní dágbére fún ẹ tó máa fi hang up mọ́ ẹ létí. Ṣé yẹn ni bàbá mi ní? Bàbá kọ́ ló bí mi bọ̀, bàbá mi tún ní. Tẹ́ ẹ̀ bá mọ̀, torí mo ti rí pé ẹ̀ ń gbé oríṣiríṣi. Mi ń ṣe ọmọ Aláàfin, ọmọ Aláàfin tún ni mí, torí ẹ̀gbọ́n ló jẹ́ sí ìyá mi. Tẹ́ ẹ̀ bá mọ̀, ìdílé ìyálé mi. Orí yín ò pé. Ẹ mọ̀ páwọn ọmọ Ọ̀yọ́ ẹyọ kan ni wá. Bàbá mi ni Aláàfin tó pé tó wá gbé, tí bàbá bá pè é, tó bá gbé aago báyìí, tó bá ti sọ ohun tó fẹ́ sọ láàrin ìṣẹ́jú 2 3, kó máa sọ lọ́ba, bàbá ti gbágo lẹ̀, kò ní sọ fẹ́ kó dàbọ̀. Ní irú yẹn wá sọ pé mi ì tí fẹ́ lọ bẹ́ẹ̀, torí nǹkan tó máa padà jáde ní ìtílẹ̀ máa mọ̀ yìí, ibẹ̀lẹ̀ máa ti mọ tó ń ṣẹlẹ̀. Ó wọlé ológun tìmí, ó ságùn sẹ́mi àtìyàwó mi láì mọ̀ rí. Olọ́kọ títí ẹ̀mí ìdí ẹ̀ mú òbó wọn ti gbẹ wọn rókódó lóòótọ́ ni. Ó fọ́ ni. Ṣé ní gbogbo ọdún pè láti Amẹ́ríkà, àwọn obìnrin yẹn, depression ti pa wọn, inú máa ń bí wọn tó bá ti rí tọkọ tìyàwó báyìí ni. Ah, èmi àti ìyàwó mi àwa fìsì apayín lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ẹ máa lọ pokùnso gbẹ̀yìn ní o, torí ẹ lè wá rí wa. Ṣé èmi àti ìyàwó mi ò ń jà ni? Ẹ dẹ̀ tọ́jú ọkọ ti yín. Nígbà tẹ́ èrò kódó, ẹ lọ máa mú, ẹ lọ mú àwọn African America mọ́lẹ̀ kó kó HIV fún yín náà. Olórí burúkú irú wọn náà máa ń dó client tán ní kó lọ tọ́jú níbi iṣẹ́. Ẹ̀yin dìndìnrìn, ẹ dunnú díẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ẹ ti ẹ dunnú, ẹ dunnú. Ẹ má bẹ kò sí ní anywhere tó bá ti rí tọkọ-tìyàwó tó ń gùdù báyìí, wọ́n máa bàjẹ́ ni. Ẹ wo, ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ sọ ọkọ fún yín. Ẹ ní láti wà very careful pẹ̀lú ọ̀rẹ́, ẹbí, ará. Tó bá ti mọ̀ wípé ìgbéyàwó ẹ smooth, ẹ mọ̀ pé mo ti máa sọ, gbogbo ẹni tẹ́ bá tẹ̀lé mi, do not report your wife to anybody. Do not report your husband to your friends. Tó o bá sọ̀rọ̀ ọkọ ẹ fún ọ̀rẹ́ ẹ pé ọkọ ẹ ń ṣe dáadáa, àgàgà kó wá lọ́kọ ẹ mokódó, ó mòbodó dáadáa, ó dẹ̀ máa ń náwó fún ẹ, ṣó fẹ́ gbọ́? Obìnrin mọ bó lè tì sí ẹ. Ọpọlọ tóbìnrin ní òjò yẹn lọ. Ọpọlọ tóbìnrin ní, wọ́n mọ bó ṣe lè mú ọkùnrin mọ́lẹ̀, á dẹ̀ wọlé sí ẹ lára. Tó bá ń gbọ́ ẹran lọ, tọ́lọ́ bá máa wá ṣe kó jẹ́ pé missionary ni wèrè ẹ̀ ń ṣe, o ò mọ náà máa ṣe. Ọ̀rẹ́ ẹ̀ dẹ̀ ní gbogbo star oríṣi márùn lọ́wọ́, 69 gbogbo ó ti gbé fún.
Wàá kàn ní pọ́pọ́ ẹ máa ní mò ń lọ sí ìṣòro àbí mò ń lọ gbaṣẹ́ kan, ọ̀sẹ̀ kan ló máa lọ ló ń ta. Ẹ má fẹjọ́ yín sọ ẹni tẹ́ ẹ bá mọ̀ mọ́ ẹ̀yin èèyàn. This is my real face, Ààrẹ Àmàrúfù. Ẹ wò ó, ojú mi rèé, mi ò sí kí o, nǹkan kò ṣe mí. Ojú mi rèé, this is my ẹ ti rí, ẹ ti rí, mi ò ń ṣọmọdé o, but mo tọ́jú ara mi. Àkóyí body, engine tún wà ń bẹ̀.
Ó ti ní báyìí.
No, àkóyí body já lo àkóyí body pẹ̀lú engine ni. Nígbà tí mi ìdó ẹ rí, tó bá dẹ̀ fẹ́ tọ́ mi wo, mi tí ẹ ń dó panla, èmi ò ń dó ṣáwá, mi ń bá ṣáwá sùn, mi ń bẹ́ja gbígbẹ sùn. Bọ́lá wípé mo respect àwọn big big sister mi tó pè mí. Èmi ọmọ ajílà lẹ́ṣọ̀ lẹ́nìkan máa lẹ̀ mọ́ lórí fóònù, lórí Facebook, láì mú ẹ rí. Mi ì ta sí ẹ, mi ì bá ẹ sọ̀rọ̀, mi ì ṣe sí ẹ, mi ì lẹ̀ mú ẹ, má lẹ̀ mọ́ mi. Ó dùn mí, mi ì rí kí ni record bọ̀bọ̀ kí wá play. Má lẹ̀ mọ́ mi, mi ì lẹ̀ mú ẹ. Àkóyí Grace, mi ì rí wẹ́wẹ́ kí wá play fún mi. Àkóyí Grace, bẹ́ẹ̀ ni ìyá gbogbo wàhálà Ọlọ́run níjó bàjẹ́, ó sú mi o. Ẹ máa wò ó, ṣẹ́rí àwọn ará Nàìjíríà máa ń rokodo. Ẹ jẹ́ ká be serious. Obìnrin tó wà Nàìjíríà, wọ́n rí okódó torí ọkùnrin wà tó máa service wọn. Kò sáyè wèrè ìlú òyìnbó. Tó bá ti wá fọkọ wọn lẹ̀, wọ́n á máa wá lọ sórí iṣẹ́, wọ́n á máa tọ́tọ́tọ́tọ́. Tó bá ti wá rí tọkọ-tìyàwó tó jọ dìrà mọ́ra wọn báyìí lórí Facebook báyìí, ayé wọn máa bàjẹ́ sí ẹ lọ́rùn.
Wọ́n tí ò mọ̀ ẹ́.
Wọn ò dẹ̀ mọ́ ẹ rí o. Ẹ jọ gbé ẹ tún wá rí inú ọgbà tá a wà yìí, àwa tá a tún mọ́ra wa, wọ́n á tún máa lọ ẹnjìníà lábẹ́.
Àwọn tó bá ń bẹ ẹjà, lẹ́yìn tó bá bẹ ẹjà tán ló máa gbọ́ "ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi". Ó ní bullet ṣe ń bà wọ́n.
Ẹ
"Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi" láwọn tó bá ẹjà.
Wọ́n bẹ ẹjà, wọ́n máa ní "ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi". Ọ̀rẹ́ rọ́dẹ̀ ni o, ọ̀rẹ́ rẹ́rùn rẹ́rùn. Ṣe rí nínú Amẹ́ríkà tá a wà yìí, àwa gan mọ̀ tá èmi àti ìyàwó mi ti jókòó sáyé wa. Àwọn ọmọdé mi bí alálùbáríkà ni. Àmọ́ woman tó ṣépè yẹn àti the person in question tó ń ṣépè, mo fún lépè yẹn.
Ọkọ̀ ò ní gbẹ̀yìn ẹ̀.
No, kò tiẹ̀ nídìí. No, alájà kò need. Wọ́n ti ní kéèyàn má ṣe pé mo ti fún ní èpè yẹn padà, nítorí pé èmi ò ní ìdí èpè nínú ayé mi. Àwọn tó tọ́ mi, wọ́n tọ́ mi dáadáa. Ẹ wá jẹ́ kí n sọ nǹkan kan kí end ọ̀rọ̀ yìí. Ṣe rí ọ̀rọ̀ ní ilé ayé yìí, atẹ́gùn ni o. Alọ́lẹ̀ nìkan máa ń gbọ́, wọn ń gbọ́ àbọ̀ o. Bẹ́ẹ̀ ni èèyàn owó baba dámì, èèyàn gbowó òòṣà, bẹ́ẹ̀ ni èèyàn sáré dánpí ọba orin, èèyàn Òṣùpá Ṣáìdì. Èmi ni méjèèjì ni mo kó pọ̀. Kí ló dé tó jẹ́ pé inú àwọn èèyàn máa ń bàjẹ́ lórí nǹkan téèyàn bá ń ṣe? Kí ló dé? Ẹ mọ̀, sometimes was mi ìbínú Ọlọ́run, mi ìbínú princess, mi ìbínú, but ó mọ̀ sometimes àwọn kan sọ wọ́n ní mo ti ẹ̀ like brother mi kan tó bá mi fún lady ẹwà olówó, bá mi fún lésì kí n dákẹ́, kí n má sọ̀rọ̀. Oníṣòwò kó nítorí pé ó jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ kó wá dákẹ́ kí wọ́n wá bayé ẹ̀jẹ̀. God bless you, my brother. Ẹ lè ní kí n dákẹ́, mo lè quiet, but àwọn kíkẹ́ kan wà tó yẹ pé tó o bá dákẹ́ fúnru wọn, wọ́n máa jẹ lọ. Ìgbà tí ìyàwó mi bọ́ tá a sìn, wọn ò mọ̀ pé alájà mi ó kàn daṣọ borí ni. Ọmọ Èbúté Mẹ́ta ni. Wọn mọ̀ pé kò ń ṣọmọ get inside o, ọmọ get outside. Igbá àtàgbọ̀n àjọ ríra wáyé ni o. Ìwọ tó o bá mọ̀ mí dáadáa, lọ bèrè mi, lọ bèrè mi ní Sùúrùlérè síta Akérèlé. Èmi ò ń ṣe oníwàhálà bọ̀, má tọ́ mi. Àwọn ò ṣèkárí, a máa ń ṣoore fúnyàn ni. Àìmọye tó wà lórí bí, àìmọye tó ti bẹ̀rẹ̀ nǹkan tá a ti fún ẹjọ́ tó lọ. Èló ni Facebook fẹ́ sọ fún èmi tí mo níṣẹ́ mi lọ́wọ́, tí máa lọ ṣiṣẹ́ 10 hours?
Quality ni ẹ́.
Díẹ̀ fi ìjọba tẹ̀ wọ́n kọ́ sọ tí máa lọ ṣiṣẹ́ 10 hours, lèèyàn kan wá bọ́ ta lónìí mi níṣẹ́ níbi tí busy time wà yìí. Tí ó bá ti pé mo off lẹ́ni, ẹ lè gbóhùn mi láíláí. Màá lọ bí iṣẹ́, ìyàwó mi á lọ bí iṣẹ́, àwọn máa lọ bí iṣẹ́. Mo ti leave ẹ. I know, I know. Ayé ni market, ah, ayé ni market. Abiodun brother mi, mo ti leave ẹ. Let me just tell you this, ayé ni market, you know me more better. Níjọ́ tó dẹ̀ ti mọ̀ mí, brother mi, ẹ ti rí mi ibi tí mo ti ń sọ̀sọ́ kù sọ̀rí. Ìmọ́lẹ̀ Yorùbá, mo rí ẹ, kò ní bàjẹ́. Èèyàn gbowó ní o, èèyàn gbowó ní o. Kánlẹ̀ kánlẹ̀.
Kò síbi tí brother mi wà tí mi ń tẹ̀lé ẹni bí ṣe tẹ̀lé lọ́lé. Ìtorí Ìgbòho mo ṣe lọ gbogbo lé tí mo lọ, mi lọ́ torí ẹlòmíì. Tó ti yé yín, ìmọ́lẹ̀ àti ẹ brother mi Ayéni Market, Ayéni Market, látijọ́ tẹ́ ẹ ti mọ̀ mí, tó ti mọ̀ mí nílùú yìí, àmọ́ra rárá ti tó 15, 20 years láti mọ́ra. Did you see me láti máa ṣe ṣọṣọṣọ síyàn? Kódà tí bá wà ń party, àwọn èèyàn máa wò pé, ah, ṣé kìí ṣe mánu ààrẹ Almaroof yẹn ni? You won't know because mi ní sọ̀rọ̀, mo kàn máa dájókòó ni. Tó bá jọ kí gbé body, máa gbé body mi. Exactly, Celestina, ọ̀rọ̀ tí débẹ̀, ọ̀rọ̀ débẹ̀ níjọ́ tí bá máa stage show, mo kàn ń wò kó tún jáde ni, torí àwọn èèyàn ní máa ẹni pé show yìí, thank you ni mo kàn ṣe fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ comment, gbogbo ẹ̀yin alálùbáríkà. Àmọ́ ẹ̀yin tẹ́ ẹ sì ń ṣí èrè, ẹ̀yin tẹ́ lọ́pọlọ yín yí, tẹ́ ń pè sórí show, báyé yín ṣe máa bàjẹ́ ni ó ṣe ń bayé àwọn èèyàn jẹ́ yẹn. Àdàbí tó bá jẹ́ pé èmi Moruf Adad Maruf, tó bá jẹ́ pé mo ti ta sí woman yẹn rí, tí mo ti bá sọ̀rọ̀ báyìí wọ́nà wọn rí, tèmi àti ẹ̀tìjọ́ ní kàńtárí lórí íńtánẹ́ẹ̀tì ní kíní ò ní ṣe wàhálà, ó máa yaṣọ ọmọ rẹ̀ lọ́rùn gbẹ̀yìn ni, torí mi ń tọ́yàn bọ̀. Tó bá wá sàṣì mi, ibi táyé máa ti bàjẹ́ nìyẹn. Mò ń dúró de, we have less than 10 hours nísìn, less than 10 hours sí 15 hours, ẹ máa mọ bó ṣe ń lọ. Ayé ní market, ṣé ẹ ti rí mi rí níbi tí mo ti ń búyàn? All I did is I advised my people online. Èèyàn wá síbí, tẹ́ ẹ̀ bá mọ̀ ogun òkìkí àtiwọ́ tó ń support ẹ̀ àtẹ̀yìn tẹ́ ń support orí burúkú, orí burúkú máa bá gbogbo yín ni, torí olórí ibú àti olórí ire òun rìn papọ̀. Ẹ máa wo àtòṣì àti mẹ̀kúnnù, wọn ń rìn papọ̀. Ẹ rí i pé téèyàn kan bá tòṣì, olówó máa wà lẹ́gbẹ̀ẹ́. So tó bá ti tẹ̀lé olówó, o lè ṣoríire bọ̀. Wọ́n mọ̀ pé olóṣì ni ẹ́, olóṣì ní kejì, ìwọ àti ẹwàjọ gbégbá òṣè wa ń lọ, ẹ lè rọ́nà lọ. Ọlọ́run ní jẹ́ kó ju yẹn lọ, mi dẹ̀ ní fẹ́ sọ ju yẹn lọ. Tó ti yé yín? So that is just it. Thank you. When I come to Igbo, ìmọ́lẹ̀ orí mi now. I'm a calm person.
Wọ́n tún lọ sùn hòtẹ́ẹ̀lì, ló sùn kiri. Ṣé kò tún gbélé lọ hòtẹ́ẹ̀lì, kò gbélé lọ ògùn?
I'm a calm person. Wọ́n ní mo lọ gbó, mo lọ sùn sí hòtẹ́ẹ̀lì. Ẹjọ́ torí Ọlọ́run, ṣé máa sùn sí, ṣé máa gbé ilé mi láti Èkó, máa gbé lọ sí Ìgbòho? Alájà, ọ̀rọ̀ gbẹ̀yìn òtẹ̀ tí gbogbo yẹn òtẹ̀ tí ì tó.
Búlẹ̀tì tiẹ̀ ti ba gbogbo wọn.
Sórí ẹ̀yin èèyàn mi, ẹjọ́ ṣe rí anybody tó bá padà wo kíní later, tẹ bá rí anywhere tí mo ti ṣe nǹkan tí ò dáa, ẹ má bínú. Ẹ má bínú. Adéra Adéjọkẹ́, ẹ má bínú. Ẹ ayé ni market, kò ní bàjẹ́ fún ẹ, brother mi. Àwọn ayé ni market rèé, tó bá kéré jù á ti tó 20 years tó ti mọ̀ mí nílùú yìí. Wọ́n mọ the kind of person tí mo jẹ́. Èmi wá ráyè obìnrin, èmi tó yẹ pé àwọn tó ń wo show mi gan mọ̀ yìí pé tó bá ti ń sọ̀rọ̀, má ní mi bóbìnrin jà o. Ẹ rántí gbogbo gba ẹ ìyẹn sábọ̀dù mi tiẹ̀ lè mú ìbú màá mi ìbú, mu kàn sọ̀rọ̀ ni. Nígbà tí ìyá Ilimọ́ jáde, ìgbà tí ìyá yẹn fún mi lọ́rùn ni mo tó bù lépè kó tó fi mí lọ́rùn lẹ̀. Àwọn obìnrin míì tá a ti sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀, tá a ti jọ́ lọ́rọ̀, wọ́n ti bọ́ta, wọ́n ti bú mi, mo kàn ń wò wọ́n ni. Nígbà tí olójú òwìwí bọ́ta, nígbà tí mo fún ní tiẹ̀, ẹni kó dákẹ́. So tóbìnrin bá ti bọ́ta, tó bá ti wá bú ọkọ ọlọ́kọ tí kò ṣẹ́, ó better kéèyàn give it back to her. So àwọn tó bá ní kí n dákẹ́ yẹn, definitely ẹ mọ̀ mí ní sọ̀rọ̀sọ̀rọ̀ ní àjọ wàánu ságà yìí ni. Ṣé ẹ mọ̀ ni? Blogger ni mí. A blogger doesn't keep quiet, because if you keep quiet, wọ́n máa jẹ lọ.
Wọ́n máa máa wá fún ẹ.
Wọ́n máa jẹ lọ, wọ́n dẹ̀ máa máa wá ẹ wá. Guess what? Wọ́n á wá lọ tọ́jú kí ni. I told you guys, internet will never forget. Wọ́n á ní ìjọta sọ ẹ rí pé kò lè sọ̀rọ̀. Definitely he did it. Ẹ mọ̀ túmọ̀ ẹ̀ ní Yorùbá, lóòótọ́ lóòótọ́, ó ṣe lóòótọ́ nìyẹn. Sister mi, brother mi, àbúrò mi níbí, ọmọdé àgbàlagbà ń bì, tí èèyàn bá parọ́ mọ́ yín, tẹ́ ẹ bá ti gbọ́, ẹ má wulẹ̀ jẹ́ ó pẹ́ o. Wọ́n lè lọ lọ dóko olóko, wọ́n lè lọ lọ dọ́kọ lọ́kọ tó ò dẹ̀ ṣe. Tètè fèsì ẹni tó sọ̀rọ̀ yẹn, ọ̀dà wáìsàn máa jẹ lọ. Wàá gbọ́ ọ̀rọ̀ tá a sọ yẹn, ẹ rí pé kò lè jáde ni, wọn ò bí da kó sọ sí i because ó ṣe.
Ìdẹ̀ra, mo ti gbọ́. Ká fi gbogbo ẹ̀ sílẹ̀ fọlọ́run. Ṣé wàá fẹ́ gbọ́? Mo ti gbọ́. Èmi ò mi ì ṣe show Ìdẹ̀ra. Tó bá yẹ pé mo stage show fún ni, n tí máa sọ kọ́ ni mò ń sọ yìí. Eléyìí show yìí fún àwọn caller àti àwọn èèyàn mi alálùbáríkà tó ń pè mí. Mo ti gba more than 100 calls, voice. Ìyàwó mi ń kọ́. Tá a bá wá gbọ́rọ̀ wá ní ẹlẹ́tẹ̀ẹ́ làlájì yẹ kíní yẹn gan kò ń gbọ́rọ̀ tó ti yé yín. But èèyàn láti put kíní yẹn down, èèyàn láti put ẹ̀ sílẹ̀ kí àwọn èèyàn gbọ́, èèyàn láti jẹ́ kán gbọ́ other side of me. Ẹ rí i pé nígbà tí mo sọ̀rọ̀ yẹn láàárọ̀ yìí, mo kàn analyse ẹ̀ pé kọ́ gbọ́ nǹkan tí sister mi yìí, àṣírí ẹ̀ ti tú ní gbogbo àwọn tó dè mọ́lẹ̀, àṣírí ẹ̀ ti tú sọ́wọ́ wọn. Ẹ tí wàá gbọ́ nǹkan kan. Ẹ wò ó, ẹ jẹ́ ó di ọ̀la sí ọ̀túnla. Ẹ̀yin tẹ́ bá wà Nàìjíríà, ẹ jẹ́ ó dàárọ̀. Thank you very much, Adesanya. Silence means yes. Wọ́n ṣe rí àwọn òwe táwọn bàbá àwọn olóyìnbó máa pa pé silence is the best answer for a fool yẹn. Kò ṣe gbogbo fool o, kò ṣe gbogbo èèyàn ló máa fool pé ẹni ẹ pè ń fool, because somebody talk about you and you keep quiet and you don't see anything, you silent. Yes ni. So tó o bá tiẹ̀ wá fẹ́ sọ̀rọ̀ púpọ̀, wàá ra sọ. Ṣètìrí sìn. God bless you.
Wá fún family wa fún.
God bless you, Paramount. It's better you come out and debunk it. Tó o bá debunk ọ̀rọ̀ yẹn, tó o bá debunk ọ̀rọ̀ yẹn, they will just do what? Wọ́n máa tag ẹ. Ọ̀rọ̀ yẹn máa wá ní 1 year, 2 years, 3 years, wọ́n máa sọ the same thing. So you have to debunk it. That is the reason why mo sọ fún yín pé don't ever let anybody bá parọ́ mọ́ ẹ. Tí yẹn bá parọ́ mọ́ ẹ, the same people yẹn, only the same people saying keep quiet will be the one to say you did it for real. Ṣé ti gbọ́? Ikọ́ tí mo yẹ máa ń like àwọn fans tèmi lélẹ̀, sẹ́yìn náà ti rí. Àwọn the same person yẹn tó sọ fún ẹ pé kò dákẹ́ yẹn, àwọn náà ní máa lọ sí page ẹ̀ náà máa ní you did it for real. Ẹ wá mọ what's the part, ẹ mọ what's part about it. Wọ́n ní àwọn fake ID. Àwọn kan wà mẹ́rin sí wọ́n ń pè sórí ibẹ̀ yẹn, wọ́n lè identify ara wọn. Wọ́n bínú nítorí wípé wọ́n rí ààrẹ Almaroof pẹ̀lú ìyàwó ẹ̀. Tó o bá gbàdúrà re, tó o bá gbàdúrà gbé, ìwọ kan fi ọlá arú èmi yìí tọrọ. Mo fi Ọlọ́run búra, mi ò ṣèkà fúnyàn níjọ́ mo ti délé ayé pé kò fọlá mi tọrọ. Ànábì kan ní mi bí ṣe wà ẹ́. Oníbúrọ̀dà mi kan tó máa sọ pé ànábì Almaroof, tó bá wo kíní àwò lọ́la, á ní ànábì. Ànábì kan ní mí lọ́dọ̀ tèmi, because mo máa advice yẹ bá keep kíní yẹn loud, mo máa advice yẹ, mo máa analyse ọ̀rọ̀ kí ẹ lè gbọ́ ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀. So for me coming out nísìnyí, mo kàn fẹ́ sọ díẹ̀ ni, kì í ṣe pé bóyá mo come out fún nítorí ẹ̀. I'm not coming out for that kind of bullshit. Mi ò ráyè, mo ń ṣiṣẹ́ mi, mi ò ṣọmọdé mọ̀ náà. Èmi náà máa ṣiṣẹ́ tí máa fi wọ retirement mi, tí máa jókòó, tí máa cross ẹsẹ̀, tèmi náà máa gbowó. But why tó ṣe jẹ́ pé àwọn èèyàn fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀? Ẹni tó bá ń ṣe rere yẹn gangan, àwọn èèyàn fẹ́ gbọ́rọ̀ ẹ̀. Ẹni tó bá ń ṣèkà, tó ń ṣépè fún yàn, ó làwọn ẹ mọ̀ pé mo ti sọ ti pẹ́ pé wèrè àti asínwín wọ́n ní followers. Ẹ bèrè pọ́nà wo ni ẹ̀yin ẹ jẹ́ kí wèrè mú èèyàn kókó lọ rí. Ọlọ́run ní jẹ́ kí wèrè ṣá ẹbí ẹ pa o, kò ní ṣá mi, kò ní ṣọ́mọ ẹ o. Tí wèrè bá ṣá èèyàn kan, tó bá ṣapa, tó bá kú, ẹ guess kan táwọn wèrè kan máa tún sọ. Àwọn wèrè bí ẹgbẹ́ wọn á ní kílò náà wá débẹ̀, ṣèbó rí mọ̀ pé wèrè ni kó tó súnmọ́. Padà dé, God bless you. A ní ṣèbó rí pé wèrè ni kò náà tó súnmọ́. So wèrè máa ń ní followers, asínwín ní followers. Ẹ wá mọ ibi tó wá wọ̀sì sí. Ṣe rí ẹni tó ń sọ òdodo ọ̀rọ̀ kò ní followers tó àwọn wèrè yẹn o. Thank you very much. That is exactly nǹkan tí mo fi ń jẹ́ káwọn fans mi mọ̀ ni. Ẹ Akínkúnmi Bello, kò ní bàjẹ́ fún ìyá mi. Ìdí tí mo fi ń jẹ́ kí àwọn fans mi mọ̀ nìyẹn, because nǹkan tí mi mọwọ́, tí mi mẹsẹ̀, ó kàn lọ pick fọ́tò mi, olémi àti ìyàwó mi jáde, àwa ṣe show fún ẹ. Ṣe rírọ́ tó tiẹ̀ pa ẹ, kò rí dìbọn, kò rí mú jáde bọ̀, ọ̀rọ̀ ò tí ì débẹ̀ sẹ́ẹ̀ bọ̀. Mò ń sọ fún yín lẹ́nìí pé dèdèrìn Ó ní fans o. Wèrè ó ní fans o. Asínwín ní fans. Wèrè tó bá gé ẹjẹ sí, tí wèrè bá mú yàn kan tó gé jẹ, tó ṣapamọ́lẹ̀, tó kú tẹ́jẹ̀ yíyọ lára ẹ̀, a máa náà tó máa ní kí ni ìwọ náà wá níbi tí wèrè wà. Ṣe rí pé ara àwọn wèrè tá à ń sọ ni wèrè máa ní supporters. Ẹ wá máa wo gbogbo kinní tá à ń ṣe yìí o. Àkéré nu ayé lórí sága sáàrẹ wa kéré ni. Àwọn tí ẹ máa gbọ́ ọ̀rọ̀ tẹ máa fi ní àlùbáríkà, ọ̀rọ̀ tẹ lè fi lé ọmọ lọ́wọ́, ṣòro àwa tẹ lè ṣíà fún ọmọ yín kan gbọ́ wà láìtàlá ẹ̀ ní ríyàn bẹ́ẹ̀ o. Ṣé mo parọ́? Tẹ ẹ bá wò ó sí, ọ̀pọ̀lọpọ̀ ló wà lábẹ́ ṣó yìí o tí wọ́n wọlé mi ìbínú sí wọ́n á nítorí pé wọ́n fẹ́ lórúkọ wọn. Ó lè jẹ́ pé nítorí pé àwọn náà ń ṣe bí ní ọ̀dọ̀ other side, wọ́n dẹ̀ wà lórí show mi, but nítorí pé wọ́n wà lọ́hùn, wọ́n sọ̀sọ́kùsọ, wọ́n wà lórí show mi. Nítorí pé wọ́n like Ààrẹ Almaroof pẹ̀lú ìyàwó ẹ̀, wọ́n máa wà ń bì abẹ́nà máa wọ́n ò ní jáde. But ẹ bá wá rí wọn pẹ̀lú fake ID wọn, wọ́n á máa lọ comment ní other side yẹn. Yes, it's true, Muraina. Just notice people that follow them are like them, because tó bá ti wò wọ́n, ẹgbẹ́ àwọn ló rí àwọn ẹni kò sí ní láyé yìí. Èèyàn tó bá ń tẹ̀lé ẹni tó ń ṣe ìkà, ìkà lòun náà. Wọn ò láyọ̀ nínú ilé. Mo fọlọ́n búra, tẹ́ bá ti rí obìnrin ṣe bẹ́ẹ̀ tẹ́ tiẹ̀ wá Nàìjíríà, ẹ má bínú o, ẹni tó bá jẹ́ single mother or single daddy, ṣe bẹ́ẹ̀ ṣe ń rókódó aláwọn tó wà ń lu òyìnbó yà ló dàbẹ́ pé kí bàbá Tinubu kàn fún àwọn ọkùnrin bíi 3 million visa kọ́kọ́ máa bọ̀ ń lu òyìnbó. Ẹ rí àwọn madam tẹ máa fún jẹ gidi, irú wọn làwọn kọ́là tó ń pè yẹn. Kí ni wọ́n ti di pẹ̀tà, ó ti hewu, kò sómi mọ́. Kódà tẹ bá tì í bọ̀ bá dàbẹ́ pé ṣẹ̀fẹ́ disvirgin wọn ni. Wọn ò láyọ̀. That is the reason why you see them calling. Wọ́n wá bọ́ sórí fe idiot apagbo yí mi ká, àbí kí náà porúkọ ẹ̀, kí ló ń jẹ́ náà, ìpagbo yí mi ká yẹn. Èèyàn dẹ̀ ń ṣépè fún mi, ó dẹ̀ mọ̀ ìyàwó mi. Bó o bẹ́ẹ̀ mi ò bá tiẹ̀ mọ̀ ẹ́, ó mọ̀ ìyàwó mi, ìyàwó mi ní ó ní nọ́mbà ẹ lọ́wọ́. Wọ́n dẹ̀ wá ń ṣépè lórí péèjì ẹ, ó dẹ̀ aláwọ̀ kan máa ṣépè nítorí monetization. Ìlú òyìnbó dẹ̀ ló wà ó. Wọ́n lẹ́yìn náà jókòó, olórí burúkú gbogbo yín papọ̀, ẹjọ́ máa sínwín papọ̀ ni. Mi ò tí ì ráyè, mò ń bọ̀, nítorí pé mo bẹ̀rù àwọn sísítà mi àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ pè mí. Ẹ jẹ́ wá fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ yín. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín gan. Mo dúpẹ́ àtẹ̀yin tẹ́ fi message lẹ̀, àtẹ̀yin tẹ́ pè mí lórí aago tí mi gbé, àtẹ̀yin tẹ́ fi voice lẹ̀, àtẹ̀yin tẹ́ pè mí lórí Messenger, àti gbogbo ẹ̀yin tẹ́ tó wá comment, tẹ́ jẹ́ fans Ààrẹ Almaroof. Ire owó, ire ọmọ, àìkú baálé ọ̀rọ̀. Ṣe rí ajé, ó ti di àárọ̀ báyìí ní Nàìjíríà, ó ti dàárọ̀ báyìí ní London. Ajé àfilẹ̀ ń ṣe bùgbé. Gbogbo gbàgbẹ́ tẹ́ ẹ bá ti ń tọwọ́ bá powó lẹ máa máa yọ. Ẹ ní yọ ìpè, ẹ ní yọ àwọn atiláwí. Ẹ ṣáà rí pé mi ìfẹ́ dárúkọ. Ẹ ní yọ àwọn olórí burúkú. Ọlọ́run, ẹ má ní gbogbo ẹ̀yin ìyá mi tẹ́ wà ń bí, ẹ dákun torí Ọlọ́run, ẹ má sọkọ yín di dìdìrín o, torí ìwọ tó o bá sọkọ ẹ di dìdìrín, àwọn ọmọ ò lè lálùbáríkà o. Èpè kọ́ o, wà láìtàláì. Ẹ jẹ́ abára sòtọ́ rẹ ti mọ̀ pé true say lèmi. Ìwọ tó o bá sọkọ di dìdìrín nínú ilé, tó ní ọkọ mi mú ìwá, mú ìwá, mú ìwá, tó o sọkọ ẹ di wèrè, ọmọ yín ò lè lálùbáríkà o. Ìwọ tó mọ̀ pọ́kọ olówó lọ́ tó ń lọ bíṣẹ́, kàkà tó yẹ kó ṣàdúrà pé ọkọ mi, à wàá rí tajé ṣe o, wàá rówó mú wálé lé ni o, máa lọ olórí burúkú òkú ní mú nǹkan kan wálé náà. Ẹnu àṣẹ, ẹnu àṣẹ, tẹ bá ń gbọ́ ẹnu àṣẹ, ẹnu àṣẹ, òun ló wà lẹ́nu gbogbo wa, most especially ìwọ tó jí láàárọ̀, bóyá ló tí ìbáyọ̀ kọ́kọ́ sọ̀rọ̀ o. Daddy yín wá jí nítorí kò lówó lọ́wọ́, tó ti mọ̀ pé kò lówó, dẹ̀ ń lọ bí iṣẹ́ pé jẹ́ ń lọ wá nǹkan tó máa tìyàwó mi máa jẹ. Ìwọ wá bọ́ ẹ wèrè olórí ibú, òkúkú ní nǹkan, òkúkú ní rí nǹkan mú wá. Wàláì, Ọlọ́run ti fàṣẹ sí i. Tó bá ń gbọ́ bó ṣe lọ ló bọ̀. Tó bá jọ́kùnrin tó ní làákà ní à ń ṣe bó ti fèpè tì mí lẹ́yìn mi ìrówó mú wá ní tó bá ní ẹmu pure water. Ẹ jọ̀ọ́ tó dọ̀ lọ́n ayé ni mákẹ́ bàbá mi, God bless you. Ṣe rí àwọn tó bá ń destroy ilé onílé, ilé wọn máa ń destroy wọn ní láyọ̀. Wàláyì, ní ti máa fi parí ẹ̀ nìyẹn. Anybody tó bá ready láti destroy family ẹ kò lè láyọ̀. Tó bá jẹ́ pé àwọn èèyàn gbọ́n ni, àbí oníkálukú mọ̀ yìí pé ọpọlọ wà lórí wa, a dẹ̀ mọ̀ pé ilé ayé just 6 feet, ẹsẹ̀ 6 ni. Ẹ wo báwọn èèyàn ṣe ń kú, àrònú báwọn èèyàn ṣe ń kú.
Ó wá bọ́ tó mú ẹbí ẹlẹ́bí, òun ṣépè fún. Reason tèmi ò ṣe ń ṣépè nìyẹn, torí ó máa bẹ́ lómi ìjà tó ń sin, ó lè jẹ́ tiẹ̀ kọlùkọlù ẹ ti fẹ́ kọlù, tó bá kú tán, wọ́n á níwọ̀ ni. Sẹ́yìn náà rí pọ́rọ̀ wà ń bẹ̀. Ẹ jẹ́ aṣọ́ra. Ẹni tó máa bájà tó máa kú tè ní tọ̀la, Ọlọ́run níjẹ́ ẹ pàdé ẹ̀. Tó bá wù yín kẹ́ ẹ ṣàmì, àmì yẹn ni kẹ́ ẹ ṣe sábẹ́ bí tẹ́ ẹ bá dẹ̀ lè ṣe ẹ gbé mi. Ẹni tó máa kú tè ní tọ̀la, ó mà ní ba ní argument. Ẹni tó máa kú tè ní tọ̀la, ó mà ní fún kó lórí, ó mà ní fọ́ tá láyà, kó jẹ́ pé time yẹn gangan ni heart yẹn fẹ́ stop. Ẹ̀yẹn wo ọmọ àbàbá wa Gawat, Gawat àbí Gawat yẹn, lady yẹn, ó lọ síbi sàárè àwọn olókùú, sàárè ẹ, ó lọ síbẹ̀ tó lọ visit wọn. Mo rí kinní yẹn. Ẹjọ́ tó lọ sọmọbìnrin yìí mọ̀ pé ó máa kú. Sickness ìjọ 2 péré. Wàláì, Celestina, the statement àti word wa, ó wà powerful. Àwọn tẹ̀ ń wò yìí, ó ní agbára, most especially tó o bá ti jata láàárọ̀. But téèyàn bá wò ẹ́, tó o wá ṣe nǹkan kan fún, tó wá ṣépè fún ẹ, tó fẹ́ gbọ́, èpè yẹn ò lè mú ẹ o. According to kan tá a gbọ́, wọ́n ní lady tí ń sà sí mi ti pẹ́, àṣírí wa ń tú. Ẹ̀yin náà mọ̀ pé ẹni tó bá fi lè bá ààrẹ jà, ọ̀rọ̀ ẹ lọ wo gbogbo show tí máa ń ṣe pé àwọn tó bá bá mi jà, ẹ ń padà gbóhùn wọn mọ́. Tí èèyàn bá bá mi jà lọ́rọ̀ ètò tó wá lọ ń sà sí mi láì mú ẹ, láì bẹ́ẹ̀ sọ̀rọ̀, gbogbo àwọn olóríire artist wà káàkiri, ẹnìkan wá bọ́ta, ó wá jókòó ṣépè fẹ́ni ẹlẹ́ni tí mi mú ẹ rí. Ẹni pé mi bá fi pèlò bọ̀, tó bá ti bá mi fi pèlò lẹ́ẹ̀kan, tí mi bá ta ní àṣẹ, ẹ sọ pé bàbá mi kọ́ ló bí mi. Bẹ́ẹ̀ ni má wojú mi, alájà á gba àṣẹ, èmi gan á ṣe ìpè, because ẹni tó lè wo sùsùsùsùsùn máa ta ní àṣẹ débi pé ó gan ilé ayé ò ní rójúmọ́. Kí ló dé? Kí ni mo ṣe? Kí lẹ́bi yẹ? Kí ni ṣe fún o? Dẹ̀ bọ́ta o stage show unnecessarily. Ah, tó bá ẹ wo, wọ́n tẹ̀ tí ni má lọ bẹ̀ yẹn, wọ́n ní má lọ bẹ̀. Advice mi fún tọkọ-tìyàwó, ẹjọ́. Big man, big mom, àwọn tó ń dúró lórí iṣu ẹ̀ pẹ̀lẹ́ pé yẹn, ṣé mo pé mo ti sọ kí nìyẹn ti pẹ́ pé mo ní màá rántí, mo ní téèyàn bá wà nílé kejì mi tó bá ní olúgbòhùn lọ́wọ́, tó o bá ṣépè, olúgbòhùn yẹn máa affect ẹni tó wà ń bẹ̀. Àwọn tó jókòó sórí iṣu ẹni tó ń ṣépè, ó máa ń yà mí lẹ́nu pé àwọn èèyàn ò forí wọn gba àdúrà. Èèyàn á dẹ̀ máa ṣépè, àwọn èèyàn á dẹ̀ jókòó sórí iṣu ẹ̀ dẹ̀ máa wò, èèyàn dẹ̀ ń rọ ọ̀nà èpè, ẹ̀ dẹ̀ ń ṣe àmì sí èpè téèyàn ń ṣẹ́, tó yẹ pé tépè yẹn bá lọ bá ẹni tẹ́ ẹ ṣépè fún, tí èpè yẹn ò bá wá bá gbogbo èyí tẹ́ ẹ fetí kọ́ èpè yẹn, èyí náà ti gbèpè ní. Lẹ́sẹ̀ máa rí i pé sometimes when I talk on my show, I don't usually pé kí n máa raise curse lórí ẹbí ẹlẹ́bí, ọmọ ọlọ́mọ. Yes now, kí n máa raise curse lórí èèyàn mi ń ṣe lórí ẹbí ẹlẹ́bí, ọmọ ọlọ́mọ, kíkọ́ máa mú èpè kí n máa ṣe. Mi ò ṣe rí, mi ò ní ṣépè. Tó bá jẹ́gbà àkọ́kọ́ yín ni, ẹ lọ wo show mi márùn tí mo ṣe sẹ́yìn, kẹ́ wo nǹkan tí mo, àwọn advice tí mo mú wá, tó bá yẹ pé nǹkan tó yẹ kí èèyàn máa ṣe nìyẹn. Èmi tí mi ti wọ 150,000, gbogbo kinní mi náà ti bàjẹ́. Èyí tí mo ti ní 70, wọ́n bàjẹ́.
Wọ́n wà lá owó.
Èyí tí mo ti ní 60, wọ́n bàjẹ́. Wọ́n lówó monetization. Èmi tí Facebook ò monetize mi, tó yẹ pé mo wo ní monetization.
Gbogbo là ń violate.
Ibi ìbá ẹ máa rí star tẹ́mi ọ̀rọ̀ èmi ń violate. Ìgbà mi máa kọ̀ gbé wá sọ àǹdé sí wọn ní you are done pra, màá gbé Saheed Òṣùpá sí, wọn máa gbọ̀n mí yọ ni. Ṣé mi máa ti torí monetization wèrè wọn, mi ní play Wàsíù Àyìndé mọ́, àní mi ní play Òṣùpá, mi ní play Pàṣọ tí bá like, àbí tí màlá bá gbórí wọlé mi ní play, àbí tí bá ráta wẹ́wẹ́ mi ní fi sí, àbí sí Táyé Currency bá kọ̀ọ̀kan tí mo like mi ní play. Ẹ irú eléyìí náà sí gbogbo àwọn olórin wa náà sì, tẹ́ bá ti ṣe kankan báyìí sí, wọ́n máa block wa ni. Wàá gbọ́ òní ráàtì láti ṣe pẹ̀lú gbogbo owó táwọn olórin ọ̀rọ̀ kàn wọ́n ni o. Gbogbo owó tó ń rí, wọ́n tún block àwọn èèyàn tó bá play show wọn, ẹ̀rí pọ́n máa cut ẹ̀ off ni. Ẹ wo ẹ̀yin brother mi, àwọn kọ́ yìí late night, eléyìí ò ń ṣe late night because it's just 8:41 ní US time báyìí lọ́dọ̀ wa. Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́. Ẹ lẹ́ẹ̀kan sí, ẹ wọ́wọ́ mi, mo bẹ̀ yín, gbogbo ẹ̀yin fans mi.
Ẹ dẹ̀ ṣe everybody.
Ẹni tí kò bá mọ bọ́rọ̀ ṣe jẹ́,
Títí ẹ̀ tí jóná ní kó náà mọ́ tiwa.
ẹ lọ wò ó láti ibi tí mo ti sọ̀rọ̀ yìí. Mi ò mọ woman yìí rí o, mi ò bá woman yìí sọ̀rọ̀ rí o, mi ò bá woman yìí ta rí o, èmi àti ẹ̀ ò ní nǹkan kan nǹkan mọ̀ rí o. Mi ì mọ bó ṣe ń sọ̀rọ̀ lórí iṣu ẹ̀ rí. Ẹ̀yin náà ẹ wò ó, sẹ́ni tó ń wò máa ń wòran ni. Èmi tó yẹ pé tí bá ń ṣe show, àwọn èèyàn máa bọ́ bẹ́ẹ̀. After my show, ẹ rí 30,000, ẹ rí 40,000, ẹ rí 50,000, ẹ rí 400,000, ẹ rí 700,000 láì gbowó.
Ò gba kọ́bọ̀ o.
Ẹ wo ti bàbá aládùúrà tí mo ṣe yẹn, is more almost 600,000 viewers. Mi ò gbowó. Wọn lówó monetization lèmi jókòó sí. Ó sú mi o, Mọ̀súrà, ó sú mi o, ó sú mi o, ọ̀rọ̀ yẹn sú mi o. So ẹ̀yin sister mi, ẹ jọ, àtẹ̀yìntẹ́ ẹ wọlé, tẹ̀sẹ̀ wọlé, ẹ jọ, ẹ tún bá mi share fún ẹni tí ò bá tí ì rí kó rí. Ẹ jọ, ṣe rí tá a bá ń ṣe nǹkan láyé yìí, ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Èmi ò wájà ẹnì kankan o, àwọn èèyàn ló wájà mi o. Mo dúpẹ́ lọ́wọ́ tọ̀tún, mo dúpẹ́ lọ́wọ́ òsì, èmi náà rí ààrẹ. So téèyàn kan bá wá ní orírú mi yìí sìn, inú ń bi ẹni kó mọ́kọ ẹ̀ jáde, kó gbé píṣọ̀ mi. Ó ní mi kúkú múra ẹ rí, mo kọ̀ wọ jàlámíà ni, kó gbé píṣọ̀ mi sẹ́gbẹ̀ẹ́ ọkọ ẹ̀, kó fèmí àtọkọ ẹ̀ wọ́nra wọn. Àkóyí bọ́dì bá ẹ́ńjìnì tó ni, àkóyí bọ́dì ẹ́ńjìnì tó wà ń bẹ̀. Wàláì, tó bá rí ọmọ tó ṣoríire, ẹ má bínú ẹ o. Tó bá rẹ́ni tó ṣoríire, ẹ má bínú ẹ o, nítorí pé o ò mọ ọ̀la. Tó bá rí ọmọ ọlọ́mọ tó lè ṣe lóore, má bínú ẹ o, tọ́jú ẹ o, nítorí pé o ò mọ ọ̀la. Nílé ayé mi bí ṣe wà yìí, níjọ́ tí bá máa ṣe ṣó yẹn, máa ṣe tẹ́ máa rí. Mi ò lérò pé mo lè wá sílùú òyìnbó láyé. Mi ò tọ̀ fún visa rí. Àáfàá mi kan máa ń sọ, Ájì Jamiu, á ní ẹ̀mọ́rú àdúrà tá ìyá rẹ̀ ṣe. Mo fi Ọlọ́run ṣe ẹlẹ́rìí, mi ò ronú ìlú òyìnbó rí. Ọlọ́run tó wá kẹ́ mi níwọ̀nba, àwọn àbúrò mi pọ̀ lórí ibi. Mo ti kúrò nínú ẹni tó ń fi ẹnu já búrẹ́dì. Irú ẹni tó ń sọ̀rọ̀ ẹ kò bá lọ sùn lérè, kókó lọ wádìí mi wò ná, kó wo ọmọ ẹni tí mo jẹ́, kó tó wá lọ sọ̀rọ̀, kó wo ọmọ ẹni tí mo jẹ́. Mi ò tálíkà, mi ò dẹ̀ lówó, àmọ́ tí mo fi kúrò ní Nàìjíríà tá a fi dé ìlú yìí, Ọlọ́run ọba, mọ́tò mẹ́ta ni mo ní. Mo ní one car, mo dẹ̀ ní dánfó méjì. Mo máa ń sọ ní gbogbo ìgbà, àwọn ọ̀rẹ́ mi wà ń bì, àwọn àbúrò mi wà ń bì, àwọn tó jẹ́ ẹ̀gbọ́n mi wà ń bì. Ayé ni market ni ó mọ ẹni tó jẹ́ senior sister mi. So kí ló dé tó jẹ́ pé, ẹ jọ̀ọ́, ẹ má bínú èèyàn o. Mo fọlọ́n bẹ̀ yín o, ẹ má bínú ẹnì kankan o. Tẹ́ ẹ bá rí ọmọ ológo, ẹ make sure pé ẹ̀yin náà like, ẹ tún máa ṣàdúrà fún un pé Ọlọ́run níjó jábọ́. Ṣé mọ̀ yí pé bí Portable ṣe wà yìí, àwọn kan tó ń gbàdúrà kọ́ ọmọ yẹn ṣubú láì ṣe Amẹ́ríkà? Ẹ jẹ́ n sọ owó kan fún yín. Ṣe rí ìlú tá a wà yìí, àwọn ológo tiwọn, wọ́n máa fẹ́ mú wálẹ̀ ní o. Kò tún wá ń ṣe àwọn individual, àwọn ìjọba wọn gangan, wọ́n máa fẹ́ báyé wọn jẹ́ ni. Ìgbà yẹn náà máa lọ wá pé ó rape èèyàn ní 25 years ago nígbà tó lówó. Àwọn ọmọ wọn tó ń bá wọn sùn tí wọ́n ti tó nǹkan kan, wọ́n lé wọn mú o. Bó ṣe ní gbogbo nǹkan tọ́mọ yẹn ti dánwò ní 20 years, ìgbà tó bá wá star ni wọ́n á máa lọ mú ọ̀hún ní proof o. Wọ́n á dẹ̀ ti torí ẹ̀, wọ́n á fi sẹ́wọ̀n tó ló ti takò. Tó bá lọ ṣe ó ní kíní kan tó máa ń ṣe, tó bá ṣe test yẹn, tó bá ti fi lè jẹ́ pé lóòótọ́ ló ṣe, ibẹ̀ náà máa ti mú. Machine yẹn ti wà tí ò sí ń gbà yẹn. Please, mo fi Ọlọ́run bẹ̀ yín, àtẹ̀mí àtẹ̀yìn, àní sọ́kú o, àní kú lọ́jọ́ àìpé. Ẹ má bínú ọmọ ológo o, ẹ má bínú ọmọ ológo o. Ìlú tá a wà yìí, àwọn olórin wọn, wọ́n máa padà rẹ́wọ̀n yìí ni. Wàláì, wọ́n máa ti èèyàn sí débi pé wọ́n máa padà rẹ́wọ̀n yìí. Kódà ìjọba wọn, wọ́n ń ṣàánú wọn. Ṣe mọ̀ yìí pé ẹ jẹ́ sọ ọkọ fún yín, ṣe rí discrimination nílùú òyìnbó, ó lágbára ju. Discrimination yẹn dàbí ọ̀rọ̀ ẹ̀sìn, ó dàbí ọ̀rọ̀ yẹ, ó dàbí ọ̀rọ̀ Muslim àti Christian ní Nàìjíríà lénìí. Wàláì, bó ṣe rí nìyẹn. Ní ìlú yìí, dúdú àti funfun wọn ń kólà o. Ní Nàìjíríà, ẹ rí i pé mùsùlùmí àti Christian sí wọn ń kólà, aláwo ti join ẹ. Ẹ jọ̀ọ́, Tó bá rẹ́nì kejì ẹ tó dáa fún, má sọ pé ṣó nìkan ni brọ́dà mi. O mọ̀ bóyá àwọn áńgẹ́lì time tó sọ̀rọ̀ yẹn pé wọ́n lọ́n jẹ́ kó dáa fọ́mọ tèmi náà o. O mọ̀ bóyá time yẹn áńgẹ́lì ń wẹ́ni tó máa fi support èèyàn yẹn kó náà lè rí bẹ́ẹ̀ bọ̀. Kàkà bẹ́ẹ̀, ìbàjẹ́ yìí náà ni o. Thank you jàre Muraina. Ìbàjẹ́ yìí náà ni. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo kí gbogbo yín o. Ló ti fi ẹ ló ti ló fi making, ok, whatever. Abọ́sẹ̀dé, mo kí gbogbo yín àti ẹni tó wà níbí báyìí. Ṣe rí, ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́ o, ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́, ẹ jẹ́ a máa ṣàdúrà ká má rí alákòóbá, ká má rí lìní ẹni tá a ronú ń pẹ́, ẹni tẹ́ ẹ̀ bá tẹ́ ẹ̀ tí ẹ̀ ronú ẹ̀ rárá, kó má rí tiyín ro o, nítorí pé àwọn tẹ́ ẹ̀ ronú wọn àná ń rí téèyàn ro o. Ìyá mi, má bínú ọmọ ọlọ́mọ o. Tó bá rọ̀rẹ́ ẹ tó lọ́kọ tí wo ò tí ì ní, má lọ bà tiẹ̀ jẹ́ o. Má sọ, má lọ máa tẹnubọlẹ̀ lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ ẹ̀ kan yí pé kí ni ṣèbó níranù ni ó ti dọ́kùnrin 200 níyìn òní mí nìyí o. Èèyàn fáṣẹ́wó o. Mo láwọn ẹ̀gbọ́n tó fáṣẹ́wó ládùúgbò wọn, dẹ̀ bímọ fún wọn. Níbi tó wọ́ọ̀sì sí ni pé obìnrin tó yọ oníranù jù ọ́nà máa rọ́kọ gidi fẹ́ o. Sórí ìwọ tó lóò keep virginity ẹ yẹn, jẹ́ni pé mo ti yí ọ̀rọ̀ síbòmíì. Ìwọ tó keep virginity ẹ tó ò fẹ́ bára ẹ jẹ́ yẹn, ó sórí ó rí àkí irú wọn tó rí ọkùnrin alálùbáríkà. Àmọ́ sórí ìwọ tó ti jẹ́ pé jápọ̀ jápọ̀ jálù ní ẹ̀yẹn, ọkùnrin gidi ló máa ń padà rí wọn fẹ́. So tó bá wá rọ̀ rẹ̀ tó sórí ẹ̀rí tó máa ní, "Ah, kí ló dé? Àwa mẹ́ta láàrin, boyfriend bíi márùn lòun nìkan ní. Níjọ́ tó ti mọ̀ mí, ọkùnrin kan ni mo mọ̀, eléyìí ní méjì ni mo mọ̀." At the end of the day, ọ̀rẹ́ ẹ̀ tó ní boyfriend márùn mẹ́fà yẹn, olúwa padà á ṣèyàwó síwájú ẹ̀. My sister, má bínú ẹ̀, torí tó o bá bínú ẹ̀, o mọ nǹkan tọ́lọ́run kọ́lẹ̀ fún ẹ. Ó lè jẹ́ tí ìwọ náà máa wá padà wá fẹ́ á lówó jọkọ tiẹ̀ lọ. Ẹ má jẹ́ abínú ara wa o. Evil rìn káàkiri lára àwọn èèyàn. Tó bá ti di pé evil yẹn wà nú ẹ̀mí ẹ̀, ṣé pè fún kó máa lọ. Ẹ̀mí òkùnkùn kúrò lọ́dọ̀ mi. Ọlọ́run àìná àṣọṣe ń tẹ̀lé mi ni. Ẹni tó bá ń follow mi, wọ́n ti mọ̀ mí ti pẹ́. Ọ̀yọ́ Mèsì, Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́ o. Gbogbo yín ni mo kí. Ẹ ṣé gan, thank you very much.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.